Hallelujah, hallelujah, hallelujah. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ Àpọ́stélì ti Kristi jákèjádò gbogbo àgbáyé, gbogbo ẹ̀yin ọmọ ìjọ Òkè Ìṣẹ́gun CAC Ìjẹ̀ṣà 4. Ní wákàtí òru yìí, ní aago 12 tó ń kọjá ìṣẹ́jú 6 yìí, òun náà ni mo dúró ní orúkọ Olúwa láti jẹ́ iṣẹ́ tí a rán mi sí ọ, iṣẹ́ tí a rán mi sí gbogbo onígbàgbọ́, iṣẹ́ tí a rán mi sí gbogbo àwọn tó ní ìgbàgbọ́ nínú agbára àti àṣẹ ìdáhùn àdúrà. Iṣẹ́ náà ní í ṣe pẹ̀lú àlàáfíà àti ìbùkún. Mo fẹ́ kí a máa kọ orin mẹ́ta, a máa kọ orin mẹ́ta. Nítorí náà mo fẹ́ kí o kópa nínú èyí tí a ó ṣe yìí. Ṣáájú ohun gbogbo, jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Bàbá ayérayé, gba ọpẹ́ wa. Ní ọjọ́ ìkẹtàléníogún yìí, oṣù karùn-ún, ọdún 2020, ìwọ ló dá wa sí tó pa wá mọ́ tá a sì wà lálàáfíà títí di àkókò yìí. Olúwa gba ọpẹ́ gbà yín. A dúró ní àkókò yìí, wákàtí òru leléyìí, wákàtí kí wákàtí tí ó sì bá gbogbo àwọn tí ó ń gbọ́ báyìí, yálà àárọ̀ tàbí ọ̀sán tàbí alẹ́. A dúró láti ké pe orúkọ Olúwa torí pé a kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé yóò sì ṣe ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun náà ni a ó gbàlà. Ọlọ́run ìgbàlà, ṣe ìgbàlà ní ìsinsìnyí. Lọ́wọ́ ohunkóhun tó ń dojúkọ ẹnikẹ́ni wa, ṣe ìgbàlà ní ìsinsìnyí. Lọ́wọ́ ẹni náà tó ń fẹ́ ìràpadà ní tòótọ́, ìràpadà ìtàn ìyanu, Ọlọ́run ṣe ìgbàlà ní ìsinsìnyí. Lọ́wọ́ àìní yòówù tó bá ń bá ẹnikẹ́ni jà lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa ṣe ìgbàlà ní ìsinsìnyí. Lọ́wọ́ ẹnikẹ́ni tó ní àìlera tó sì ń gbọ́ ọ̀rọ̀ yìí, Olúwa ṣe ìgbàlà ní ìsinsìnyí. Láti inú ọ̀rọ̀ orin àti nínú ọ̀rọ̀ rẹ tí a ó kà àti àdúà, Ọlọ́run ìgbàlà, nawọ́ agbára, Olúwa jẹ́rìí ara rẹ̀. Ògo ní fún orúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣí ìwé orin rẹ, ìwé orin ìjọ Àpọ́stélì ti Kristi, tàbí níbikíbi tí o ti lè rí i, yálà ó ní ìbámu pẹ̀lú ọ̀kan nínú nọ́mbà orin ìwé orin ìjọ rẹ. Hymn 821 ní nínú ìjọ ti Àpọ́stélì ti Kristi, àbí 820, hymn 820. Nítorí náà, n ó kọ ní èdè yìí bí àmì nítùnù tí mo fẹ́ lò yìí. Àwọn tí ó ṣe akọrin wọ́n sì kọ orin Yorùbá, wọ́n lè mọ̀. Bí ìwọ ò bá mọ̀, ṣáà máa fi gbàgbọ́ tọ ojú láì yẹn lọ. Ìwọ ó pa á mọ́ ní àlàáfíà pípé. Ọ̀rọ̀ tí àwọn bàbá wa tí wọ́n kọ sí orí orin náà nìyẹn. Àlàáfíà ní ayé ẹ̀ṣẹ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù wípé àlàáfíà. Àlàáfíà nínú ọ̀pọ̀ làálàá láti ṣe ìfẹ́ Jésù ní ìsinmi. Àlàáfíà nínú ìgbì ìbànújẹ́, láyà Jésù ní ìdákẹ́rọ́rọ́ wà. Àlàáfíà gbára wa wà lájò, nípamọ́ Jésù ìbẹ̀rù kò sí. Àlàáfíà bá kò tilẹ̀ mọ ọ̀la, a mọ̀ pé Jésù ń jọba títí láé. Àlàáfíà nígbà àkókò ikú, olùgbàlà wa ti ṣẹ́gun ikú. Ọ̀nà tí wọ́n gbà kọ́ yìí ní ìgbàgbọ́ nínú rẹ̀. Àlàáfíà o ní ayé ẹ̀ṣẹ̀ yìí, ẹ̀jẹ̀ Jésù wí pé o, àlàáfíà o, àlàáfíà o, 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 ẹ̀jẹ̀ Jésù wí pé o, àlàáfíà o, àlàáfíà o nínú ọ̀pọ̀ làlá láti ṣe ìfẹ́ Jésù ní ìsinmi. Àlàáfíà o nú ìgbì ìbànújẹ́, láyà Jésù ní dákẹ́ rọ́rọ́ wá. Àlàáfíà o, ẹ̀jẹ̀ Jésù wí pé o, Àlàáfíà o, àlàáfíà o, o gbára wa wà lájò nípamọ́ Jésù ìbẹ̀rù kò sí. Àlàáfíà o, bá kò tilẹ̀ mọ́lá, àmọ́ pé Jésù jọba títí láé. Àlàáfíà o, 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 ẹ̀jẹ̀ Jésù wí pé o, àlàáfíà o, àlàáfíà o, nígbà kúkú ikú, Olùgbàlà wa ti ṣẹ́gun ikú. Àlàáfíà o, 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 ẹ̀jẹ̀ Jésù wí pé o, àlàáfíà o. We plead peace upon every soul, upon our lives by the blood of Jesus. So nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, kí àlàáfíà kí ó jọba nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣàmín. Àmín lórúkọ Jésù. Orí kejì tí a ó kọ ó wà ní orin 626 nínú ìwé orin ìjọ Àpọ́stélì ti Kristi. Àlàáfíà kí ó wà bí? Àlàáfíà ni. Nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí nǹkan, ojú rere rẹ̀ kì í padà, kì yóò sí nǹkan. Ọ̀wọ́n lẹ̀jẹ̀ tó wò wá sàn, pípé lè dìdí oore ọ̀fẹ́, agbára lọ́wọ́ tó gbani kò lè sí nǹkan. Nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí nǹkan. Ojú rere rẹ̀ kì í padà, kì yóò sí nǹkan. Ọ̀wọ́n lẹ̀jẹ̀ tó wò wá sàn, pípé lè dídí oore ọ̀fẹ́, agbára lọ́wọ́ tó gbani kò lè sí nǹkan. Bí a wà nínú ìpọ́njú kì yóò sí nǹkan. Ìgbàlà kíkún ní tiwa kì yóò sí nǹkan. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn gbígbé inú Kristi lérè, ẹ̀mí sì ń sọ wá di mímọ́ kò lè sí nǹkan. Ọjọ́ ọ̀la yìí ó dára kì yóò sí nǹkan. Gbàgbọ́ lè kọrin inú pọ́njú kì yóò sí nǹkan. Àgbẹ́kẹ̀lé fẹ́ bàbá wa, Jésù fún wa lóhun gbogbo ní ìyè tàbí ní kíkú kò lè sí nǹkan. Ìjẹ́ nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí nǹkan. Ohun tí a ń pè ní ibi àti wàhálà àti ìdààmú àti òṣì ní àkókò yìí, bí àwọn aláìgbàgbọ́ ń sọ tẹ́lẹ̀ òṣì tó ń bọ̀ wá bá ayé, ṣùgbọ́n nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí nǹkan tá a pè ní ibi. Nípa ìfẹ́ Olùgbàlà ohun gbogbo yóò lọ déédéé. Ẹ ṣe àmín, àmín. Ní orin tó tẹ̀lé ojú ewé kan náà, 627, ó ní nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Mo fẹ́ kí ní àkókò yìí ẹ̀rù ń bà gbogbo ayé, kò sí alágbára gan ń bẹ̀rù, ṣùgbọ́n bí ẹnikẹ́ni kì yóò bá bẹ̀rù. Onísáàmù tó kọ ní Psalm 56 ẹsẹ̀ 3, ó ní nígbà tí ẹ̀rù bá ń bà mí, èmi ó gbẹ́kẹ̀lé ọ. Ibi àsá sí, ibi àsápamọ́ sí tó ga jùlọ, òun náà ni abẹ́ ààbò Olódùmarè, ẹ̀jẹ̀ Jésù.
Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù, kò jẹ́ gbẹ́kẹ̀lé nǹkan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù, kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Bírò ìje mi tilẹ̀kùn, oore ọ̀fẹ́ rẹ̀ kò yí padà. Bó ti wù kí jìnnà létò, ìdákọ̀ró mi kò ní yẹ̀. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Májẹ̀mú àti ẹ̀jẹ̀ rẹ̀ lè mú ràn mọ́ bí kún mi dé. Àti kò sátìlẹ́yìn mọ́, oúnjẹ ìrètí ńlá fún mi. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Májẹ̀mú àti ẹ̀jẹ̀ rẹ̀ lè mú ràn mọ́ bí kún mi dé. Gbà tí kò sátìlẹ́yìn mọ́, oúnjẹ ìrètí ńlá fún mi. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Gbà tí pé kẹ́yìn bá sì dùn, à ń bá lè wà nínú Jésù. Kí n wọ òdodo rẹ̀ nìkan, kí n dúró níwájú ìtẹ́. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Àmín. Bí o ti dúró lé ní, mo gbà ládùúgbà, ẹsẹ̀ rẹ ò ní yẹ̀. Nínú ìwé Àìsáyà orí 26, Isaiah chapter 26, gẹ́gẹ́ bí ọmọ ìjọ Òkè Ìṣẹ́gun, ẹsẹ̀ rẹ̀, ẹsẹ̀ tí a sábà máa ń kà ní. Ó ní ẹ ṣí ẹsẹ̀ kejì àti ìkẹta, ẹ ṣí ilẹ̀kùn bodè sílẹ̀ kí orílẹ̀-èdè tí ń sọ òdodo bá lè wọ ilé. Ẹsẹ̀ ìkẹta, ìwọ ó pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tí ó sinmi lé ọ, nítorí tí ó gbẹ́kẹ̀lé ọ. Mo sọ, mo ní a fẹ́ gbàdúrà fún ìbùkún àti àlàáfíà. Àkọ́kọ́ rẹ̀, òun náà ní àlàáfíà. Ó ní òun ó pa á mọ́ ní àlàáfíà pípé. Ìjẹ́ mo gbàdúrà, mo dúró ní wákàtí yìí lórúkọ Jésù, àlàáfíà pípé kó jẹ́ gbogbo ẹni, kó jẹ́ ti gbogbo ẹni tí ó ń wo tó sì ń gbọ́rọ̀ àwòrán yìí. Kí àlàáfíà kó jọba nínú omi ara rẹ, kó jọba nínú ẹ̀jẹ̀ rẹ, kó jọba nínú iṣan, kó jọba nínú ayé ọkọ, kó jọba nínú ayé aya, kó jọba nínú ayé àwọn ọmọ rẹ, kó má ṣe rí ìdààmú, kó má rí wàhálà, kí ipa òkùnkùn, ipa COVID-19 kó má ṣe bo ẹnikẹ́ni. Ẹ wà lálàáfíà lórúkọ Jésù. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, kí n wà lálàáfíà tilétilé. Ìwọ tó ń gbọ́ mi, kó wà lálàáfíà. Ohunkóhun tó lòdì sí àlàáfíà, kí iná kó máa palẹ̀ rẹ̀ mọ́, kí agbára jíǹde kó máa palẹ̀ rẹ̀ mọ́ lórúkọ Jésù. Àlàáfíà jọba, àlàáfíà jọba lóru yìí àti ní wákàtí tí àwọn tó ń gbọ́ ń gbọ́ yìí lórúkọ Jésù, àlàáfíà kó jọba. Ẹsẹ̀ kejì wípé ẹ ṣílẹ̀kùn bodè wọn nì sílẹ̀ kí àwọn orílẹ̀-èdè tí ń sọ òdodo kí wọn kí ó lè wọlé. Number one ni mo gbà ládùúà, ilẹ̀kùn ìjọsìn fún gbogbo ìjọ, ó yá kó máa ṣí. Gbogbo kọ́kọ́rọ́ tí ó tilẹ̀kùn ìjọ ti COVID-19, kọ́kọ́rọ́ yẹ, Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ Dáfídì, ó yá kó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ COVID-19. Olúwa kó ṣí ilẹ̀kùn. Mo gbà ládùúà, à ń pè ilẹ̀kùn kan ní ilẹ̀kùn prosperity, ó yá kó máa ṣí fún ọ. Ìṣerere kó ṣí fún ọ, àṣeyọrí kó ṣí fún ọ. Àìní tí wọ́n ń kéde rẹ̀ ní àkókò yìí kò ní kàn ọ́, kò ní Wọlé rẹ dépò àìní ní àkókò yìí, ó yá, wọnú ọlá lọ. Àwọn ó ní kí àwọn orílẹ̀-èdè tí ń ṣe òdodo kí ó lè wọlé wá. Àwọn ènìyàn tó jẹ́ wípé a rán wọn sí ọ láti ṣe ọ lóore, kì í ṣe láti pẹ̀gàn rẹ, láti wo àṣìṣe rẹ, ó yá, kí wọ́n wọnú ìrìn àjò rẹ, kán bá ọ pàdé. Ó yá, kán wọlé wá. Ìwọ gan kó bẹ̀ wọ́n wò, àní kán bẹ̀ ayé rẹ wò. Ọwọ́ ìyanu, ọwọ́ àwọn orílẹ̀-èdè tí ń sọ òdodo, ó yá, kó wọnú iṣẹ́ rẹ, kó wọnú ayé ọmọ rẹ, kó wọnú ayé ọkọ rẹ, kó wọnú ayé ohun gbogbo tí o ní. Gbogbo agbára òkùnkùn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ gbiná sọnù. Agbára òkùnkùn tó ń lé àwọn orílẹ̀-èdè tí ń sọ òdodo, tó ń lé wọn sẹ́yìn, tí ò jẹ́ kán wọnú ayé ìránṣẹ́bìnrin, ìránṣẹ́kùnrin, ọ̀dọ́mọdé yìí tàbí ẹni àbí àgbàlagbà tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, ó yá, gbogbo agbára òkùnkùn tó ń dènà àwọn orílẹ̀-èdè tí ń sọ òdodo, ó yá, ẹ gbiná sọnù láti ìsinsìnyí lọ. Àwọn orílẹ̀-èdè tí ń sọ òdodo kan wọnú ayé rẹ, iṣẹ́ rẹ kó gba ìdáǹdè, ayé rẹ kó gba ìdáǹdè lákòókò yìí, kó má máa yàn, kó má máa àìsàn. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín gẹ́gẹ́ bí ìṣẹ́jú tí ó yẹ fún irú nǹkan wọ̀nyí. Àdúrà ń tẹ̀síwájú lẹ́yìn eléyìí. Mo gbà ládùúà kí àánú Ọlọ́run kó dájú lórí yín, ààbò Ọlọ́run kó dájú lórí yín, kẹ́ wà lálàáfíà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àmín.